Ìjọba yọ owó ìrànwọ́ orí epo bí yóò bá mú ìtura wá, Ọ̀jọ̀gbọ́n Bàṣírù Àrẹ̀mú ló sọ bẹ́ẹ̀. Ọ̀jọ̀gbọ́n àgbáyé ní Bàṣírù Àrẹ̀mú, tí ó gba oyè ọ̀jọ̀gbọ́n nínú ìmọ̀ ẹ̀rọ ayárabíàṣá, ló ti pàrọwà sí ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà láti yọ owó ìrànwọ́ lórí epo tí ó bá jẹ́ pé èyí ni yóò mú ìrọ̀rùn dé bá gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀jọ̀gbọ́n Bàṣírù Àrẹ̀mú náà ni ó sọ̀rọ̀ yìí lásìkò tí ó bá akọ̀ròyìn iléeṣẹ́ Kaftan TV Yorùbá sọ̀rọ̀ lórí yíyọ owó ìrànwọ́ orí epo àti àwọn ìdojúkọ tí yíyọ rẹ̀ lè mú wá. Àbọ̀ rèé láti ẹnu akọ̀ròyìn iléeṣẹ́ Kaftan TV Yorùbá, Samuel Ogunlékè.
Nígbà tí ó ń bá akọ̀ròyìn iléeṣẹ́ Kaftan Television Yorùbá sọ̀rọ̀, ọ̀jọ̀gbọ́n àgbáyé ní Bashiru Aremu ṣàlàyé wípé ọ̀rọ̀ Nàìjíríà náà ni ó dàbí ọ̀rọ̀ ẹni tí ó fẹ́ fọ́n kẹ̀lẹ̀bẹ̀ ṣùgbọ́n tí ó sún símú. Ó ní ọ̀kan náà ni yóò já sí. Ọ̀jọ̀gbọ́n Bashiru ṣàlàyé wípé ọ̀nà kan gbòógì láti jẹ́ kí ìjọba mú ìdẹ̀rùn bá ọmọ Nàìjíríà iná ní láti wò bóyá yíyọ owó ìrànwọ́ orí epo yóò mú àlàáfíà àti ìlọsíwájú bá ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà, nítorí pé kò sí ìgbà tí mákú kò ní padà kú lórí yíyọ owó ìrànwọ́ orí epo.
Orúkọ mi ni Ọ̀jọ̀gbọ́n Àgbáyé Basiru Ọmọ Àrẹ̀mú. Mo jẹ́ ọ̀jọ̀gbọ́n lórí ìmọ̀ ẹ̀yọ̀ ọ̀rọ̀ ayára bí àṣá tí wọ́n ń pè ní kọ̀ǹpútà. Ọ̀rọ̀ dàbí ọ̀rọ̀ ẹni tí ó fẹ́ fọ kẹ̀lẹ̀bẹ̀ tó wá sún símú. Bí ó bá jáde níkùn, yóò jáde ní kẹ̀lẹ̀bẹ̀. Tí wọ́n bá mọ̀ pé wọ́n ó ṣe tí ó wúlò fún wa, torí ẹ̀rọ ọrọ̀ ajé wa Nàìjíríà ó jẹ́ nǹkan tó kù díẹ̀ káàtó. Kí wọ́n ṣe, tí ó bá jẹ́ ní kò ní dáa. Àwọn òǹgbà àwọn ò tí ì yọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ṣàníyàn àwọn ìjọba tá a ti lò tẹ́lẹ̀tẹ́lẹ̀ Nàìjíríà. A sì mọ iye tí epo jẹ́ láyé ìjọba Babangida. Tó ìfún láyé ìgbà tá a ti gbòmìnira, tó di pé ìgbà tá a lè discover epo lọ́dọ̀ àwọn bàbá wa àkọ́kọ́, Tafawa Balewa, Nnamdi Azikiwe àti Ọbáfẹ́mi Awólọ́wọ̀, tí wọ́n kọ́kọ́ rí epo sẹ́yìn pé ọrọ̀ ajé tá a jókòó sí tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò ju èrò ti àgbẹ̀ lọ, ti agriculture. Ṣùgbọ́n nísìnyí tí epo wá dé nísìnyí, àwa ká jẹ́ country àkọ́kọ́ tá a ní epo rọ̀bì lágbàáyé. Àwọn Cairo wà ńbẹ̀, àwọn Saudi Arabia wà ńbẹ̀. Tó bá jẹ́ pé ìyẹn ni ó bá pay wa, bí wọ́n bá ní wọ́n fọ́ yọ nísìnyí, wọn ò yọ nísìnyí náà, wọn ò yọ ń gbọ̀ báyà náà ni. So wọ́n sún síwájú, wọn ò sún síwájú, èmi ò tí ì rí yàtọ̀ ńbẹ̀. Ṣùgbọ́n tí mi ò ń jà fún ni ètò ọrọ̀ ajé economy wa Nàìjíríà, ìyẹn ló wà very important.
Ọ̀jọ̀gbọ́n àgbà Bashiru náà ni ó tún ṣàlàyé wípé ohun tí ó jẹ́ ìrètí ìgbẹ̀yìn mẹ̀kúnnù náà ni epo rọ̀bì, tí ó sì jẹ́ pé ìjọba náà ni ó gbọ́dọ̀ wá ìyanjú sí i. Ọ̀jọ̀gbọ́n Bashiru ní láì ṣe wípé ìjọba bá yọ owó ìrànwọ́ orí epo, ó ní ó ṣeé ṣe kí ohun gbogbo kí ó lọ déédé ní orílẹ̀-èdè wa Nàìjíríà, nítorí pé gbogbo ọ̀nà iná ni wọ́n lè gbà láti jẹ́ kí ohun gbogbo kí ó ṣe déédé ní orílẹ̀-èdè yìí.
Ẹ ṣe mọ̀ pé ńjọ́ kìíní àná tí olórí orílẹ̀-èdè wa tẹ́lẹ̀ Goodluck Jonathan tó fẹ́ yọ, a mọ nǹkan tí ó ṣẹlẹ̀, báwọn èèyàn ṣe fi ẹ̀hónú hàn, tí riot tí gbogbo ẹ gba kinní kan. Because àwọn èèyàn, ẹni tó jẹ́ ìrètí ìgbẹ̀yìn, last hope fún common man tí a mọ̀ fáwọn èèyàn tó jẹ́ pé mẹ̀kúnnù ni wọ́n, iná ni epo. Ṣe mọ̀ pé epo yẹn nísìnyí ó káàkiri, ó circulate gbogbo parastatal. Ìgbà tẹ́ ń bọ̀, tí mò ń bọ̀ nísìnyí, mọ́tò ló gbé mi, epo la lò. Inú ilé á lè epo, bí àbá síná á lo epo. So bí ìjọba bá sún síwájú gbẹ́, bí wọ́n bá lè fún wa Nàìjíríà, Ọlọ́run rọ̀ wá lọ́rọ̀ tí wọn ò bá tí yẹ pé wọn ò bá jẹ́ pé wọ́n bá sọ pé àwọn ò ṣe nǹkan kan lórí rẹ̀ níbi tí Ọlọ́run tó kẹ́ wa dé. Ṣùgbọ́n àwọ̀ wọn ni a wà, àdúrà náà la máa ṣe.
Ní ìparí ọ̀rọ̀ rẹ̀, ọ̀jọ̀gbọ́n àgbà Bashiru Aremu ṣàlàyé wípé ọ̀nà tí àwọn ibùdó ìfọpo wa fi lè ṣiṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà náà ní láti ké sí àwọn akọ́ṣẹ́mọṣẹ́ láti òkè ọya kí wọ́n wo àwọn kùdìẹ̀kudiẹ eléyìí tí ó ń bẹ ní ẹ̀ka ọ̀hún, kí wọ́n sì ṣe àtúnṣe àwọn ohun tí ó bá kù díẹ̀ káàtó lójúnà àti lè mú kí ọrọ̀ ajé orílẹ̀‐èdè wa Nàìjíríà kí ó lè dúró re.
So n tí mo tún wá lè tún sọ, tí mo sọ pé ìjọba lè ṣe tó fi lè work ni pé tí wọ́n bá lè jẹ́ pé wọ́n bá ṣiṣẹ́ tí kinní ẹ̀ fi lè ṣiṣẹ́ ni pé tí òfin bá lè wà pẹ̀lú àwọn tó ń ṣiṣẹ́, tí wọ́n bá lọ fún training, tí wọ́n bá lọ wo àwọn tó jẹ́ pé country tó ti jẹ́ pé wọ́n ti advance, wọ́n ti gboyè, wọ́n ti yege ní àgbáyé, tí wọ́n bá kó wọn wá síbi báyà, wọn ò lè ṣe, wọn ò lè bá wa ṣiṣẹ́ tẹ́ wọn bá lè ṣe. So gbogbo nǹkan tá à ń náà ń kọ́ lónìí, gbogbo àwọn nǹkan tá à ń ṣe ní orílẹ̀-èdè tó ti ga Ju tiwa lọ, bí Amẹ́ríkà ni, Europe ni, wọ́n ó ní bí wọ́n ṣe ń ṣe tiwọn. Tí ó bá sì ṣe báyìí, tó sì jẹ́ pé báyà bá mọ́wọ́ òṣèlú wọ̀ nígbà àwọn ìfẹ́ tara ẹni nìkan, kò ní ṣe pé bàbá sọ pé ìyà ń jẹ nìkan àbẹ́nìkan ò lépo bíi tàwọn tó bá wà lókè kọ́. So that's the problem ta ní lórílẹ̀‐èdè, kọ́lọ́run ó ṣàánú wa.
Samuel Olúbáyọ̀ Ògúnlékè fún iléeṣẹ́ Kaftan Television Yorùbá.